Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Púpọ̀ nínú àwọn Kìrìsìtẹ́nì ló máa ń bọ́ sí àárín ìdè àti ìṣẹ́gun. Jésù ò kú kí a bàa lè wà ní àárín nǹkan kan tí ó ń fún wa. Ó fẹ́ kí a lọ títí dé òpin ní. Ṣé ó ṣe yín rí bí ẹni pé bóyá ẹ ti há bákan sí àárín ibì kan, dájúdájú ẹ ò fẹ́ padà sí nǹkan tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ jáde kúrò nínú, ṣùgbọ́n kò sí yé yín bóyá ẹ lè yè dópin pátápátá títí dé ìparí. Mo mọ̀ ó máa ń ṣe èmi náà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ó dàbí Ọlọ́run mi, ó ti ṣe ohun púpọ̀ jù fún mi láti jẹ́ kí n padà, ṣùgbọ́n kò dájú pé mo lè faradà títí tí màá fi là á kọjá dópin. Ẹ má jẹ́ oníṣẹ́ àbọ̀, ẹ má lọ́ wọ́rọ́wọ́. Jésù ní àwọn ọ̀rọ̀ kan tó bani lẹ́rù jọjọ nínú ìwé Ìfihàn orí 3 láti sọ fún àwọn tó lọ́ wọ́ọ́rọ́wọ́. Ó sọ wípé màá kúkú fẹ́ kẹ́ ẹ gbóná tàbí kẹ́ ẹ tutù, ṣùgbọ́n tí ẹ bá lọ́ wọ́ọ́rọ́wọ́, wọn ò pọ̀ jáde lẹ́nu mi. Mi ò rò pé ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn tó lọ́ wọ́ọ́rọ́wọ́ yóò pàdánù ìgbàlà wọn, ṣùgbọ́n mo rò pé ó kàn túmọ̀ sí pé kò bá Ọlọ́run lára mu ni. Tí a bá gbóná gidigidi fún Ọlọ́run àti àwọn nǹkan tó kan Ọlọ́run. Mo ti ń ka ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé lẹ́nujọ́ mẹ́ta yìí tí ọkùnrin kan tó ń jẹ́ A.B. Simpson kọ, tí ó ti jẹ́ Ọlọ́run nípè láti bí 100 ọdún sẹ́yìn. Ìkan nínú àwọn nǹkan tó sọ tó wú mi lórí ni wípé ìkan nínú àwọn àmì ayé tó kún fún ẹ̀mí ni ìtara. Mo nífẹ̀ẹ́ yẹn. A sì ní láti ní ìtara nípa ìdàgbàsókè ti ẹ̀mí. A ní láti ní ìtara nípa dídàgbà nínú Ọlọ́run. A ní láti ní ìtara nípa dídókùú sí ara pàápàá, nítorí gbogbo ìgbà tí a bá dókùú sí ara, a máa ń ní òmìnira díẹ̀ sí i. A sì tún máa ń fi ògo fún Ọlọ́run díẹ̀ sí i. Ẹ ní ìtara nípa ìgbọràn. Ẹ má kùn nígbà tí àlùfáà bá sọ pé lónìí mo máa kẹ́kọ̀ọ́ lórí ìgbọràn. Ẹ má kùn nígbà tí àlùfáà bá sọ pé lónìí mo máa kọ́ ẹ̀kọ́ lórí ìbáwí àti ìkóraẹni níjàánu. Mo lè lọ ṣe ìpàgọ́ kí n sọ wípé lónìí mo máa kẹ́kọ̀ọ́ lórí ìbáwí àti ìkóraẹni níjàánu. Ẹ ò tí ì gbọ́ nǹkan kan àfìgbà tí ẹ bá gbọ́ kẹ́gbẹ̀rún 15 àwọn obìnrin máa kùn. A ní láti sọ pé ẹ ó dára gan. Mo ní ìtara nípa ìyẹn. Bíbélì sọ nínú ìwé Ìfihàn wípé kódà nígbà tí Ọlọ́run bá ń bá wa wí tí ó sì ń ná wa lẹ́gba, wípé a gbọ́dọ̀ ní ìtara nípa rẹ̀. Kò sí ibi tó burú jù láti gbé ju inú ìtànjẹ lọ. Ká máa rò pé àwọn ènìyàn tó kù ló ní ìṣòro nígbà tó jẹ́ pé àwa ni lóòótọ́. Kì í ṣe pé Jésù fẹ́ ká wà láàárín ọ̀nà nǹkan tó dára jù tó ń fi fún wa. Ẹ jẹ́ ká wo Hébérù orí 6 ẹsẹ̀ 11. Ìfẹ́ ọkàn wa eléyìí tó lágbára ni pé kí olúkúlùkù yín fi ìtara kan náà hàn títí dé òpin pátápátá. Gbogbo yín ẹ sọ pé mo máa dé òpin pátápátá. Tí ẹ fi lè ní ẹ̀kún ìrètí yín àti ìdàgbàsókè ìrètí yín títí dé òpin. Torí náà, ó sọ wípé tí ẹ bá fẹ́ mọ̀ ní tòótọ́, tí ẹ bá fẹ́ ṣe ju kẹ́ẹ̀kan sọ̀rọ̀ nípa àwọn ìlérí Ọlọ́run lọ, tí ẹ bá fẹ́ ní ìrírí àwọn ìlérí náà nínú ayé yín lóòótọ́, nígbà náà ní láti lọ títí dé òpin pẹ̀lú Ọlọ́run. Ẹ kí ló ń dí àwọn ènìyàn lọ́wọ́ lílọ títí dé òpin? Ẹ a máa sábà wà dáadáa dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní ná wa lówó, dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní dùn wá, dìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní ní wá lára, dìgbà tí kò bá rọrùn mọ́, dìgbà tó jẹ́ pé bóyá àwa nìkan ló kù tá à ń gbìyànjú láti rin ọ̀nà yẹn tí a mọ̀, tí ó sì wá di pé a dá wà bákan. Nígbà náà wà yípadà, á wà padà sí ọ̀nà òdìkejì. Ẹ má tẹ̀dó sí ibì kan tí ó jẹ́ pé kì í ṣe ibi tó dára lóòótọ́, nítorí pé lílọ síwájú kò rọrùn rárá. Ẹ jẹ́ ká wo ìwé Jẹ́nẹ́sísì orí 11 ẹsẹ̀ 31. Eléyìí ṣe kòǹgẹ́ ojú mi lọ́dún púpọ̀ sẹ́yìn. Ó sì kọ́ mi ní ẹ̀kọ́ kan. Ṣé màá máa ronú nípa Ábúráhámù àti bí Ọlọ́run ṣe pe Ábúráhámù jáde Sì fẹ́ bá a dá májẹ̀mú. Ṣùgbọ́n mi ò gbàgbọ́ wípé Ábúráhámù ni ẹni àkọ́kọ́ tí Ọlọ́run bá ní gbólóhùn náà. Mo kàn rò pé Ọlọ́run kàn ń wá ẹnìkan, ẹnikẹ́ni tí yóò bá òun rìn dópin ni. Ẹsẹ̀ 31, Tẹ́rà mú Ábúráhámù ọmọ rẹ̀ àti Lọ́ọ̀tì ọmọ Háránì tí í ṣe ọmọ Tẹ́rà àti Sárà aya Ábúráhámù, ìyẹn ìyàwó Ábúráhámù ọmọ rẹ̀. Ó kó gbogbo wọn jáde kúrò ní Húrì ti ilẹ̀ Kálídíà, wọ́n ń lọ sí ilẹ̀ Kénáánì. Ṣùgbọ́n nígbà tí wọ́n dé Háránì, wọ́n tẹ̀dó síbẹ̀. Ìyẹn bani lọ́kàn jẹ́. Mi ò mọ̀ bóyá ẹ mọ̀ àbẹ́ ẹ mọ̀. Àmọ́ ṣùgbọ́n kékeré tó wà ńbẹ̀ níbi tí wọ́n ti sọ̀rètí nù. Wọ́n wà lọ́nà wọn láti lọ síbì kan, ṣùgbọ́n nígbà tí wọ́n dé ibi ọ̀tọ̀ yìí, bóyá ó ti rẹ̀ wọ́n, bóyá ìrìn àjò náà jìn ju bí wọ́n ṣe rò pé ó máa jìn tó lọ. Bóyá díẹ̀ nínú àwọn yòókù náà ti mikàn lójú ọ̀nà tí wọn ò fẹ́ kó jẹ́ pé àwọn nìkan ni yóò tẹra mọ́ láti tẹ̀síwájú, kí wọ́n sì san iye tó máa gbà láti rin ìrìn náà débi ìṣẹ́gun. Ta ló mọ nǹkan tó mú ènìyàn sọ̀rètí nù? Ó wù mí pé kí n mọ ohun tí nǹkan náà jẹ́ nínú àwọn ènìyàn tó jẹ́ pé àwọn kan máa gbá Ọlọ́run mú dáadáa ní inú ìsàlẹ̀ ọkàn wọn, wọ́n á dẹ̀ tẹra mọ́ ohunkóhun láti ní ìṣẹ́gun. Àwọn yòókù dẹ̀ jẹ́ olójo àti aláròyé tí kò tiẹ̀ kí ń gba nǹkan kan rárá kí wọ́n tó sọ ìrètí nù. Ó wù mí pé mo lè sọ ibi tí kinní idán kékeré yẹn tí ẹ lè tẹ̀ wà, ibi tí ibi kékeré yẹn wà. Ó sì wù mí pé ẹnikẹ́ni tó bá ti pàdánù rẹ̀, mo lè fi òmíràn sí wọn nínú ara. Ṣùgbọ́n nǹkan tó wà nínú yín ni tó jẹ́ wípé ẹ̀yin nìkan lẹ lè rí i. Pẹ̀lú ẹ̀yin àti Ọlọ́run, ẹ̀yin nìkan sì lẹ lè ṣe ìpinnu náà. Ìdí nìyẹn tí Bíbélì ṣe sọ wípé mo gbé síwájú rẹ ikú àti ìyè, báyìí ìwọ yàn. Ìtàn tí mo sọ fún yín lálẹ́ àná nípa èmi àtàbúrò mi. Àwa méjèèjì jọ ka ìwé dé ibì kan náà, àwa méjèèjì jọ dàgbà nínú ilé kan náà ni. Ipò mi ní tòótọ́ tá a bá wò dáadáa, ó burú ju tiẹ̀ lọ láìmọye ìgbà. Kò sì lè láíláí tàbí pé kò tiẹ̀ wù ú láti gbá ìpinnu yẹn mú. Ṣùgbọ́n èmi ṣe bẹ́ẹ̀. Kì í ṣe wípé nítorí ọ̀rọ̀ tèmi yàtọ̀ o. Nítorí pé àwọn ìlérí Ọlọ́run wà fún gbogbo àwọn tó bá máa gbà á. Tí mi ò bá sì lè mú yín gba ìyẹn gbọ́, nígbà náà ẹ ò lè láláì ní ìṣẹ́gun. Torí tí ẹ bá rò pé ó wà fún gbogbo èèyàn yàtọ̀ sí ẹ̀yin, nígbà náà ẹ ò ní rí ohun tí Ọlọ́run fẹ́ kí ẹ nígbà, ẹ sì máa máa gbé ní ìdajì ọ̀nà ní gbogbo ìgbà láàárín ìdè àti ìṣẹ́gun ni. Ẹ máa tiro lọ. Ẹ máa máa wo gbogbo àwọn yòókù tí wọ́n ti ṣàṣeyege. Ẹ sì máa máa jowú wọn, ẹ sì tún kórìíra wọn. À ń bọ̀wọ̀ fún Ọlọ́run nígbà tá a bá dé ibi ẹ̀kún ìdàgbàsókè nínú Kristi, kódà tẹ́ ẹ bá fẹ́ ṣe fún ara yín, ẹ ṣe fún òun. À ń bọ̀wọ̀ fún Ọlọ́run nígbà tá a bá lọ títí dé òkun pátápátá. Róòmù orí 8 ẹsẹ̀ 29 sọ wípé nítorí àwọn tí Ọlọ́run ti yàn tẹ́lẹ̀, àwọn ni a yà sọ́tọ̀ kí wọ́n lè dàbí ọmọ rẹ̀ Jésù Kristi. Ṣé ẹ sì mọ̀? Bíbélì pè wá ní amọ̀, Ọlọ́run sì ní amọ̀ kòkò. Tí èmi bá sì jẹ́ amọ̀ yìí, ohun tí ó ń ṣẹlẹ̀ sí mi lọ́wọ́lọ́wọ́ ò rọrùn fún mi rárá rárá. Ìwọ̀n mi ń yí padà, wọ́n ń yí ìrísí mi náà padà. Mi ò rò wípé mo fẹ́ràn rẹ̀, mi ò mọ̀ wípé mo ti ṣetán fún eléyìí. Eléyìí sì jẹ́ àpẹẹrẹ tí kò bójúmu, ṣùgbọ́n a máa sọ wípé eléyìí jẹ́ àwòrán Kristi. Wọ́n gbìyànjú láti ṣe kíní ta fi ń gé bisikíìtì aláwòrán Jésù fún mi, ṣùgbọ́n ó burú ju eléyìí lọ torí náà. Ẹ kàn ṣáà. Torí náà, Kristi wá ó sì sọ wípé a ti yàn mọ́, àyànmọ́ rẹ ni láti dàbí èmi. Àyànmọ́ yín ni láti jẹ́ kí ìwà yín ní ìyípadà, kí ẹ bá lè ronú bí èmi, kí ẹ sì fẹ́ nǹkan tí mo fẹ́, kí ẹ sì wà bí mo ṣe ń hùwà, kí ẹ sì ronú bí mo ṣe ń ronú, kó sì ṣe rí bí ó ṣe ń ṣe èmi náà. Àyànmọ́ yín ni. Ṣé ẹ mọ̀ pé nígbà tí nǹkan bá jẹ́ àyànmọ́ yín, mi ò bìkítà nípa ohun tí ẹ bá ṣe, inú yín ò ní dùn láìsí òun jẹ́ mọ̀ yẹn. Bóyá kẹ́ ẹ ṣe tàbí bóyá kí èmi náà ṣe ìfẹ́ ọkàn Ọlọ́run tàbí kí á ní ìbànújẹ́. Ṣé ẹ rò pé inú yín máa dùn tí ẹ bá rí ọ̀nà yín gbà ni? Inú yín ò ní dùn tí ẹ bá rí ọ̀nà yín gbà tí ọ̀nà yín ò bá kí ń ṣe ọ̀nà Ọlọ́run o. Kò kàn ní ṣiṣẹ́ ni. Ọlọ́run gbọ́n ju àwa lọ. Èrò tí ẹ̀ sì dára jọjọ ju tiwa lọ. Torí lè jẹ́ kẹ́kọ̀ọ́ sọ wípé mo ti ẹ̀ wá dé ojú ibi tí mo ti sọ wípé bẹ́ẹ̀ ni Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bóyá nígbà tí mo wà níbi gíga nínú ẹ̀mí tí mo ẹ̀ṣẹ̀ gbọ́ orin Sisi Winans tán. Orin Alabaster Box eléyìí tó kàn mí lára òun rè nísìnyí. Olúwa o. Torí náà Ní àkókò yẹn nígbà tí a sọ wípé bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ mí di ohun tí o fẹ́ kí n jẹ́ torí náà. Ẹ ṣeun, báyìí ìṣòro kan ló wà pẹ̀lú eléyìí. Èmi ti pọ̀jù nínú rẹ̀. Torí náà nǹkan tó ní láti ṣẹlẹ̀ leléyìí. Ìwà náà ní láti lọ. Èrò rírùn náà ní láti lọ. Ẹnu ńlá náà ní láti lọ. Ìwà ìmọ̀tara ẹni nìkan náà ní láti lọ. Ìbínú náà ní láti lọ. Ẹ̀mí àìnídàríjì náà ní láti lọ. Ìyẹn ní láti lọ, mi ò mọ nǹkan tó jẹ́ ṣùgbọ́n ní láti lọ. Ní ìkẹyìn, òun rèé o. Àmín. Wọ́n pè wá ní ẹni mímọ́, a ò kì í ṣe ọmọ ẹni mímọ́ o. Ìwọ ọmọ ẹni mímọ́ kékeré yìí. Rárá, Bíbélì pè wá ní àwọn ẹni mímọ́ àti àwọn àlùfáà ti Ọlọ́run alágbára. Jagunjagun. Tí mo bá fẹ́ lọ látòrí jíjẹ́ ọmọ ẹni mímọ́ sí ẹni mímọ́, ǹjẹ́ o lè sọ fún mi, Joyce, kí ni ó máa ná mi gan? Kí ni ó máa jẹ́ àwọn àtúbọ̀tán rẹ̀ tí mo bá sọ pé bẹ́ẹ̀ ni? Kí ló máa ṣẹlẹ̀ tó bá jẹ́ pé tí ẹ bá kúrò níbí lónìí tẹ́ ẹ sọ lóòótọ́ fún Ọlọ́run pé ó dá Ọlọ́run? Mi ò tiẹ̀ mọ nǹkan tí mò ń sọ pé bẹ́ẹ̀ ni sí, ṣùgbọ́n ǹjẹ́ mo tiẹ̀ ní àyà láti sọ? Mọ̀ mí sí àwòrán ara rẹ. Sọ mí di ohun tí o fẹ́ kí n jẹ́. Tí mo bá ń bi ọ́ fún ohunkóhun tí kì í ṣe ìfẹ́ ọkàn rẹ, Ọlọ́run, jọ̀wọ́ má ṣe fi fún mi o. Ìfẹ́ rẹ ni kó ṣẹ, kì í ṣe tèmi. Tí ẹ bá sọ ìyẹn, ní kété tí ẹ bá ti sọ ẹ̀ lè rí gbà padà o. Àní Ọlọ́run dàbí ìkan nínú àwọn oní àdéhùn ìparí wọ̀nyí. Ó dàbí ọ̀rọ̀ rẹ, ìdè rẹ ni ìwọ ló sọ bí ó ṣe rí nìyẹn. Ó sì máa bọ́ sí ẹnu iṣẹ́. A sì máa nífẹ̀ẹ́ kó ṣẹ́ lórí gbogbo àwọn èèyàn yòókù, ṣùgbọ́n ẹ jẹ́ kí n bà yín lọ́kàn jẹ́, ó ń ṣẹ́ lórí gbogbo wa ni o. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà a sì máa ń rò pé ṣé kò sí nǹkan kan tó burú pẹ̀lú ẹnìkankan lágbàáyé àfi èmi ni. Inú máa ń bí mi gan ni tẹ́lẹ̀ nígbà tí mo bá sọ fún Dave pé ṣé Ọlọ́run ò bá wọ wí nípa nǹkan kan ni? A sì ní, rárá mi ò rò bẹ́ẹ̀. Ni màá bá ṣe bí, ṣé ó máa dùn mí? Ṣé kò ní léwu? Ẹ ṣé mọ̀ mi ò tí ì rí àgbélébù tó rọrùn tí wọ́n fi aṣọ dì dáadáa rí. Ká ní Jésù lọ sórí àgbélébù tó sì sọ wípé ẹ dúró náà. Mo fẹ́ kí wọ́n faṣọ dì o. Ṣé mọ̀ pé àgbélébù máa ń sábà túmọ̀ sí ikú? Ṣùgbọ́n ó tún máa ń túmọ̀ sí àjínde. Kí ni à ń rò nígbà tá a bá wo àgbélébù? A ò kàn lè ronú àjínde lásán o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ọjọ́ ìsinmi, ṣùgbọ́n a ní láti gba ọjọ́ Jímọ̀ kọjá ká tó dé ọjọ́ ìsinmi. Ẹ ò lè fún ọjọ́ Jímọ̀ kẹ́sì ní ọjọ́ ìsinmi, kì í ṣiṣẹ́ bẹ́yẹn o. Ọjọ́ Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, ọjọ́ Jímọ̀ ni ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ Àìkú. Lọ́jọ́ Jímọ̀ a gbé Jésù kọ́ sórí àgbélébù, ó sì jìyà, ṣùgbọ́n ní ọjọ́ ìsinmi àgbélébù náà ṣófìfo. Hallelujah o, ó ti jíǹde. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní àkókò tó wà láàárín ọjọ́ Jímọ̀ àti ọjọ́ ìsinmi? Ó gba kọ́kọ́rọ́ àpáàdì àti ikú kúrò lọ́wọ́ Sátánì. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá kí ó lè pa àwọn iṣẹ́ èṣù run. Kò ní láti ṣe fún ara rẹ̀, ó ṣe é fún ẹ̀yin, ó ṣe é fún èmi. Nítorí èyí ni ọmọ Ọlọ́run ṣe wá, wípé mi ò ní láti jẹ́ ọmọ ẹni mímọ́ kékeré, wípé mi ò ní láti gbé ní ìdajì ọ̀nà sí ohun tó dára tí Ọlọ́run ní fún mi. Kí ni ìdí tí ẹ̀mí mímọ́ ṣe wá? Láti fún mi ní agbára láti lọ títí dé òpin pẹ̀lú Ọlọ́run. Ẹ ò nílò agbára ẹ̀mí mímọ́ láti sọ̀rètí nù o. Ẹnikẹ́ni ló lè ṣe ìyẹn.
Ṣùgbọ́n a nílò agbára láti lọ títí dé òpin pẹ̀lú Ọlọ́run. Ikú jẹ́ nǹkan tó ń dùn èèyàn gan-an, ṣe mọ̀ mo lè sọ nínú ìkan nínú àwọn ìwàásù mi. Mo ní láti di òkú sí orúkọ mi, gbogbo àwọn èèyàn sì pàtẹ́wọ́. Ìyẹn dún bí nǹkan ẹ̀mí, ó dún bí nǹkan ẹ̀mí tó jinlẹ̀. Bẹ́ẹ̀ ni mo di òkú sí orúkọ mi. Ṣùgbọ́n ó fẹ́ẹ̀ tó àwọn ìrìnàjò 1,000 lọ sí àpáàdì. Láti dé ojú ibi tí mi ò ti bìkítà tó bẹ́yẹn nípa ohun tí àwọn ènìyàn rò àbí ohun tí wọ́n ń sọ, mo máa tẹ̀lé Ọlọ́run, wọ́n sì ṣe ohun tí ó bá sọ. Tí ó bá túmọ̀ sí pé mi ò ní ní ẹnì kankan lórí ilẹ̀ alàyè yìí tó wà fún mi. Ṣé ó ti tán pátápátá ni? Rárá o, mo máa ń gba àwọn ẹ̀kọ́ ìrántí ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ìbẹ̀rù ọmọ ènìyàn yẹn jẹ́ nǹkan tó ń dàyàn láàmú gan-an ni. Ó ń fìyà jẹni gidi. Ẹ yé gbẹ́sẹ̀ lé búréèkì ní gbogbo ìgbà tó bá di pé kò rọrùn. Ìkọ̀ọ̀kan yín ló ní nǹkan kan. Ó fẹ́ẹ̀ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ wà nínú yàrá yìí lónìí ní ẹ lè ronú nǹkan kan nísinsìnyí tí Ọlọ́run gbìyànjú láti mú yín tẹ̀síwájú kẹ́ ẹ sì bá dé òpin. Mo sì ń gbọ́ yín níyànjú lónìí pé kẹ́ ẹ ṣe kẹ́ ẹ dẹ̀ gbàgbé nípa ẹ̀. Nígbà tí títẹ̀síwájú bá le, ẹ sọ eléyìí. Mo lè ní ìrora ìbáwí lónìí tàbí mo lè ní ìrora àbámọ̀ ní ọ̀la. Àmì yẹn ṣe gbé sórí ẹ̀rọ Twitter. Ṣé ẹ rí i, mo mọ gbogbo àwọn ọ̀rọ̀ tuntun wọ̀nyí. Ó dáa báyìí, mo fẹ́ bá yín sọ òótọ́ ọ̀rọ̀ lọ́sàn-án yìí nípa kíní dídi òkú sí ara yìí. Torí ó dùn gan láti sọ. Mo lè lọ ka gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì wọ̀nyí. Ẹ gbé ojú kúrò lára yín, ẹ gbàgbé nípa ara yín, gbogbo àwọn nǹkan tó wù yín. Ẹ gbé àgbélébùú yín kẹ́ ẹ sì tẹ̀lé mi. Gbogbo ara dẹ̀ máa wọnú ẹ̀mí lọ. Tí ẹ bá máa sọ pé bẹ́ẹ̀ ni sí Ọlọ́run àti rárá sí ara yín, a jẹ́ pé ó túmọ̀ sí pé ẹ ní láti gbáradì nínú ọpọlọ yín láti jìyà. Báyìí kò sí ìdí fún mi láti dúró síbí kí n máa parọ́ fún yín kí n sì sọ wípé ẹ jọ̀wọ́ ẹ kọjá níwájú pẹpẹ kẹ́ ẹ sì jẹ́ kí n ju ọwọ́ mímọ́ mi kọjá lórí ìkọ̀ọ̀kan yín. Ẹ sì máa lọlé, ẹ sì máa ní òmìnira. Gbọ̀n mo nígbàgbọ́ pé mo lè sọ òótọ́ fún yín wípé Ọlọ́run ní nǹkan kan tó dára jùlọ ní òdì kejì àgbélébùú yẹn tí ó ń dúró dè yín. Nínú kẹ́ ẹ ní ìnira tó rọ̀ mọ́ lílọ síwájú tàbí kẹ́ ẹ ní ìnira tó burú jáì tí ṣe kẹ́ ẹ dúró síbi tẹ́ ẹ wà fún gbogbo ìgbésí ayé yín. Á tẹ́ mi lọ́rùn láti ní ìrora ìtẹ̀síwájú ju ìrora ìdúró sójú kan lọ. Àmín. Mi ò sì fẹ́ kó dún bí ẹni pé kì í kàn ṣe nǹkan kan yàtọ̀ sí ayé ìjìyà nítorí pé kò jẹ́ bẹ́ẹ̀ o. Gbogbo ìgbà tẹ́ bá là á kọjá, tẹ́ ẹ sì jáde ní òdì kejì, ayẹyẹ àti ìṣẹ́gun ló jẹ́ o. Ẹ sì ní nǹkan kan tó wà ní ẹ̀yìn yín tó jẹ́ pé èṣù ò lè rí dìmú lé yín lórí mọ́. Kì í ṣe òmìnira ni láti máa bínú ní gbogbo ìgbà tí nǹkan ò bá gbọ́ ọ̀nà yín lọ. Òmìnira ni nígbà tí mo bá fẹ́ kí Déèfù ṣe nǹkan kan tàbí kó má ṣe nǹkan kan tó sì sọ pé rárá èmi ò fẹ́ ṣe ìyẹn o. Tí mo sì lè sọ pé ó dáa. Òmìnira nìyẹn. Òmìnira nìyẹn nígbà tí mi ò ní láti bínú fún ọjọ́ 4 kí n sì bẹ̀rẹ̀ àríyànjiyàn mẹ́ta kí inú sì bẹ̀rẹ̀ sí ní bí mi kí n sì máa wá kànú ara mi. Kí n dá a lẹ́bi, ó dàbí, ó dáa o. Ẹ báwo ló ṣe dé ibẹ̀ Joyce? Dídi òkú. Ìrora. Ẹni ẹ kí nìkan tó ń sọ ẹ ó fẹ́ lọ bákan bákan báyìí ṣe mọ́ dàbí. Nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá mi wí nípa kí n má máa ní ìwà mo gbójú ẹ lọ kí n sì máa ju ọ̀rọ̀ padà sí Déèfù nígbà gbogbo. Ṣé ẹ mọ̀ èmi ni mo gbọ́dọ̀ sọ̀rọ̀ kẹ́yìn? Bẹ́ẹ̀ ni ẹ ṣe mọ̀ ó rò pé wọ́n ló mọ gbogbo nǹkan tán ni. Iṣẹ́ kan ṣoṣo tí mo ní lóòótọ́ ni kí n gbẹ́nu mi dákẹ́. Ẹ ṣe mọ̀ mo kàn dàbí ìkòkò olóoru ni àní níṣe ló dàbí. Nígbà tí mo bá ń bínú ṣe ló dàbí pé gbogbo àwọn nǹkan wọ̀nyí máa gbé mi ní inú. Ah, Ọlọ́run mi ò, ibi ni gbogbo rẹ̀ wà o. Ó dàbí ẹ̀mí mímọ́ tó wà nínú sì ń sọ wípé Déèfù sì dúró síbẹ̀ pẹ̀lú ẹ̀rín burúkú yìí ní ojú rẹ̀, mo sì ń rò pé ẹ báyìí nǹkan tó máa ṣẹlẹ̀ rèé tí mo bá máa Ha! Ó mú ara mi balẹ̀ o. Ṣùgbọ́n nígbà náà màá tún ní láti yí àpáta ńlá burúkú yìí kálẹ̀ kan sí i. Tàbí lọ́gọ́rùn-ún ìgbà sí i. Nígbà tí mo wá pàpà dé ojú ibi tó ti dàbí. Ràn mí lọ́wọ́ Ọlọ́run, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́. Mo rántí ní tòótọ́, mi ò dẹ̀ sọ àsọdùn ọ̀rọ̀. Mo rántí ìgbà kan tí mo sáré ní àárín ilé wa tí mo ti ra mi mọ́ inú balùwẹ̀, tí mo dá aṣọ iléèwẹ̀ bo ojú ara mi tí mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yíyíyíyíyíyíyí. Mo ṣe ìyẹn. Àní mo fẹ́ fún ní èsì ọ̀rọ̀ rẹ̀ dáadáa. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run sọ fún mi, má fún lésì, má fún lésì, má ṣe é, má ṣe é, má ṣe é. Ẹ tí nígbà tí mo bá máa tẹ̀síwájú kí n sì farada ìyẹn. Nígbà náà, díẹ̀ nínú ìyẹn yóò di òkú. Torí ṣe rí, ohunkóhun tí ẹ ò bá fún ní oúnjẹ yóò dòkú ni o. Gbogbo ìgbà tí a bá sì jọwọ́ sílẹ̀ fún ni à ń fún lóúnjẹ. Gbogbo ìgbà tí a bá jọwọ́ sílẹ̀ fún ẹran ara là ń fún ní oúnjẹ. Nǹkan tí Bíbélì sọ nìyẹn nígbà tí ó sọ pé ṣé ara rẹ. Ìyẹn ò sì túmọ̀ sí wípé ò lè lọ ṣe èékánná yín, tàbí pé ò lè ṣe ẹsẹ̀ yín lóge, tàbí pé ò lè lọ ra yẹrí etí tuntun, tàbí pé ẹ gbọ́dọ̀ gbé ìgbésí ayé òṣì. Ṣé ara rẹ túmọ̀ sí wípé tí Ọlọ́run bá ní kó pa ẹnu rẹ mọ́, nígbà náà pa ẹnu rẹ mọ́ o. Tí Ọlọ́run bá ní kó fi ìwà ìbàjẹ́ sílẹ̀, nígbà náà fi ìwà ìbàjẹ́ sílẹ̀. Tí Ọlọ́run bá ní kó lọ tọrọ ìdáríjì lọ́wọ́ ẹnìkan, ẹ má bá a jiyàn fún ọ̀sẹ̀ 10, ẹ kàn lọ ṣe ni. Hey, hallelujah o. Ẹ máa lépa àwọn nǹkan tí ó wà ní ọ̀run. Mo nífẹ̀ẹ́ yẹn nínú Kólósè orí 3. Ẹ máa lépa àwọn nǹkan tí ó wà ní ọ̀run. Ọkọ mi dára nínú ká máa fi ọkàn sí nǹkan. Ó máa ń ronú nípa àwọn nǹkan ṣáájú àkókò, ó sì máa fi ọkàn rẹ̀ sí i. Báyìí ara Dave ò le dáadáa ní ìbẹ̀rẹ̀ ọdún yìí, ká sọ tòótọ́, ara rẹ̀ ò yá rárá. Ó sì ní àwọn kinní wọ̀nyí bíi ìràníyè tí á di wípé ara rẹ̀ ò ní balẹ̀ rárá, tí kò kàn ṣáà ní dúró sójú kan, kò lè farabalẹ̀ kó jókòó sí ojú kan. Kì í sì ṣeré èèyàn bẹ́yẹn. Ọlọ́run nìkan ló mọ̀ pé a ò fẹ́ kí ara Dave má balẹ̀, àbí? Àti ní ìyẹn tó ní apá ibí yìí. Ká má fa ọ̀rọ̀ gùn lóòótọ́ pẹ̀lú àwọn àyẹ̀wò púpọ̀ àti oríṣiríṣi àwọn nǹkan. A rí wípé ara rẹ̀ ò kàn bá àádùn lọ rárá ni. Àti pé torí náà lójijì báyìí, ó kéré jù fún oṣù 6 kò yẹ kí ó jẹ ohun àdùn kankan tàbí ohunkóhun tó bá ní àdùn nínú rẹ̀. Báyìí, ó ti fẹ́ lò tó oṣù 3 nínú rẹ̀. Báyìí Ọlọ́run ni ẹlẹ́rìí mi. Màá sọ òótọ́ fún yín, mi ò tí gbọ́ kí ọkùnrin yẹn ní ìkùnsínú tàbí kó ṣe àròyé tàbí kó tiẹ̀ sọ̀rọ̀ kẹ́lẹ́kẹ́lẹ́ gan-an nípa àìlèjẹ nǹkan aládùn ní gbogbo àkókò yẹn. Bẹ́ẹ̀ sì ni mi ò ní gbọ́ kó kùn tàbí kó ṣe àròyé. Mo sọ fún un, ṣé ò sàárọ̀ àdùn ni? Rárá o. Ó ní kí ni àǹfààní ìyẹn, mi ò lè jẹ́ ẹ̀. Kí ni àǹfààní kí n máa sàárò rẹ̀, mi ò lè jẹ́ ẹ̀. Ṣùgbọ́n Joyce, mi ò lè rọ bó ṣe ń ṣe mí lọ́wọ́. Ṣùgbọ́n ṣé ẹ rí bí ó ṣe ń ṣe wá sopọ̀ mọ́ bí a ṣe ń ronú? Torí náà nígbà tí ẹ bá ní èrò ọkàn tó dára, nígbà náà àwọn yòókù náà kàn tẹ̀lé lẹ́yìn ni o. Torí náà òun kàn jẹ́ ẹni tí kì í pajá lọ́bọ̀ ni. Mi ò lè jẹ àádùn. Ó dàbí mi ò ní jẹ àádùn. Mo sọ fún wípé ṣé o mọ̀ nítorí pé a ti ń dàgbà àwọn nǹkan ò sì kí ń ṣiṣẹ́ bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé à ń ṣe dáadáa. Mo sì sọ fún wípé Dave, báwo ló ṣe máa ṣe é tí o bá dé ojú ibi tí o ti ní lè gba eré gọ́ọ̀fù mọ́? Ó sọ wípé mo ti ro ìyẹn sẹ́yìn o. Ó sì sọ wípé mo ti fi ọkàn mi sí wípé gbogbo rẹ̀ yóò dára, màá kàn wá nǹkan mìíràn ṣe ni. Ẹ ṣe rí, ó ti gbáradì sílẹ̀ fún ìṣẹ́gun. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ wá sì máa ń ṣe ni pé a máa ń gbáradì fún ìjákulẹ̀ àti ìbárajẹ́ àti ìrẹ̀wẹ̀sì ọkàn àti ìfòyà.
Tí eléyìí bá ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan sí i, mo máa gbiná ni o.
Torí náà tí ẹ bá máa dàgbàsókè nínú Ọlọ́run kẹ̀sì bọ́ lọ́wọ́ jíjẹ́ ọmọ ẹni mímọ́ kẹ̀sì di ẹni mímọ́, ẹ yá lọ wá àwọn ìlépa kọ̀ọ̀kan o. Kò ní rọrùn, ó máa ná mi lówó, yóò pa mí lára o. Ṣùgbọ́n èmi ń lọ títí dé òpin pẹ̀lú Ọlọ́run. Màá jẹ́ ẹnìkan tí ó lè mú kí orí rẹ̀ wú. Màá jẹ́ ẹnìkan tí ó máa fi ẹ̀rín sí ẹnu Ọlọ́run. Mi ò sì ní dúró sí àárín ìkùnà àti ìṣẹ́gun. Mo máa lọ títí dé òpin ni. Ábà, ṣé ẹnikẹ́ni lè gba ẹ̀mí yìí pẹ̀lú mi lónìí? Mò ń lọ títí dé òpin pẹ̀lú Ọlọ́run. Ẹ Ṣé kò dára láti mọ̀ wípé a ò ní láti gbé ìgbésí ayé tó wà láàárín ìdè àti ìṣẹ́gun ni? Nítòótọ́, à ń bọ̀wọ̀ fún Ọlọ́run ni nípa títẹ̀síwájú lọ sí ìdàgbàsókè. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.